Ọ̀nà tá à ń gbà á lò là ń yà. Làwọn sọ pé èṣù kan ní kankan nu ẹyọ kan ṣoṣo lè ṣu o. Inú mọ̀lẹ̀ kan ṣoṣo náà ní Jésù o. Àwọn kan tẹ̀ sí pé balabala dé pé èṣù jẹ̀lú kan wà lẹ́yìn jẹ̀lú Èkìtì. Èèyàn lásán lásán tó jẹ́ onísùnmọ̀mí nígbà ayé ogun Fúlàní ní ẹ̀gbẹ́ni tí wọ́n ń wí yẹn, ìnagijẹ tí ẹ̀ lè ṣù. Tó fi di èrò pé ó bínú láti lọ kó Ìlọrin tí wọ́n ti mú lẹ́rú, tó ń ṣe sùnmọ̀mí rẹ̀ kiri, tó ń jagun kiri, tí ń gbé sùnmọ̀mí kiri, tó fi di pé ó lọ kú sí Ìjẹ̀lú Èkìtì. Tí wọ́n sọ wọ́n sì ń torí pé èṣù Ìjẹ̀lú kò sí ní jẹ́ yẹn wọn. Èṣù òpè méjì, èṣù láàlú ògiri oko tó jẹ́ ọ̀rẹ́ Ọ̀rúnmìlà tán jọ wà nífẹ̀ẹ́ tó tí ó ń káàkiri. So òun gangan ni à ń sọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ èṣù láàlú. Then èṣù yìí tá a bá ń sọ̀rọ̀ pé ọ̀nà tá a gbà yà sí láti bẹ̀ẹ́ lọ́wọ́ ẹ̀ la máa sọ̀rọ̀ pé àwọn babaláwo ní ìsìn wọ́n á léṣù tí wọ́n tán gbẹ́bọ fún. Àwọn omisin rẹ̀ gangan, wọ́n tán jẹ́ omisin rẹ̀ gangan. Àwọn ọ̀nà tí wọ́n gbà ṣe àwọn àmì ìbọ, àwọn àmì ojúbọ rẹ̀, àwọn àmì ìbọ rẹ̀, insignias, symbols, representations yẹ ó pọ̀ lóríṣiríṣi. Ìyẹn lẹ́fi lè máa yà pé èṣù oríṣiríṣi. Ṣùgbọ́n pé à ń sọ̀rọ̀ Ọ̀rúnmìlà gan fúnra ọ̀kan ṣoṣo náà ni. So àwọn nǹkan táwọn sọ̀rọ̀ yìí fún àwọn aláwo ń sìn, tán bá rí yangi wọn, tán ti ṣe gbogbo ètò wọn tán, bí wọ́n sì ṣe tán, ìyẹn ni wọ́n pè ní èṣù tí ń gbẹbọ. Ìyẹn lè ṣe agbẹbọ tí wọ́n gbẹbọ sí lọ́dọ̀. Ètí wọ́n bá fẹ́ fi báyẹn jà, bóyá fẹ́ fi ṣe kéèsì, a fẹ́ fi bá ọmọ aláìgbọràn, a fẹ́ fi kọ́ lọ́gbọ́n, wọ́n á pè léṣù jà, wọ́n á lójú ọ̀gbọ́dọ̀ pa. Èyí tí wọ́n bá fi ń wá ajé, wọ́n á pè léṣù ajé, wọ́n á rì sínú ilé, wọ́n á máa hẹ́, ó ní bí wọ́n ṣe máa sà, èyí tí wọ́n máa fepo sí, èyí tí wọ́n máa foyín sí, èṣù alájé nínú ilé ńbẹ̀ náà. Èyí tó jẹ́ ọ̀gbun èṣù gan, tó jẹ́ àwọn òmìsìn rẹ̀ ló ń lò ní máa ń gbé dání yẹn, tó jẹ́ ère, ìyẹn náà ń pè lọ́gbọ̀n èṣù. So tí wọ́n tó jẹ́ ère gan, náà ń pè látọpa, wọ́n máa fi kọ́lé báyẹn ni látijọ́. Ìgbà míì wọ́n máa ń gbé sí egun ilé náà. So ìyẹn gangan tó jó mísìn sí èṣù babaláwo. Babaláwo sì tó jó mísìn èṣù náà, ṣùgbọ́n tó jẹ́ léṣù gangan, tẹ́jú òrìṣà ni wọn, àwọn òṣèlú èṣù dẹ̀rẹ̀, èṣù kìnní kan tó wà káàkiri, pàápàá nílé Àwórì, ìyẹn ni. Ṣùgbọ́n kókó pé àwa ń sọ̀rọ̀ ní ìta gbangba, ìyẹn ni yangi tán máa ń rì yẹn, tí wọ́n máa ń rì sí oríta. Pápá àwọn eléṣù gangan bí apá àwọn Àwórì tán jó mísìn rẹ̀, wọ́n á rì, àwọn atún kọ́lé sí, àwọn nìkan náà máa ń kọ́lé sí wọn tí wọ́n gbé sórí oríta ńbẹ̀. Wọ́n á ti pè tí máa wà nílé máa wà nílé. So àwọn mísìn yẹn gangan nìyẹn. Ṣùgbọ́n bá ti pé fún lílò fún àwọn èdè kàbó mìíràn ní gbogbo ọ̀nà tá a gbà yá sí ní representations àwọn àmì rẹ̀. Láfi lè máa sọ pé èṣù alájé, èṣù ìjà, èṣù kìnní kan, èṣù gbá, èṣù àwò. So kó ṣòro láti sọ pé iye báyìí ni.